A kí wa lórúkọ Ọlọ́run alààyè pé a káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ keje nínú oṣù keje ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ torí pé ẹ̀yin lẹ ti ń bá wa rìnrìn àjò oṣù keje lọ.
Ṣé Olúwa.
A dúpẹ́ tẹ́ ẹ fi wá lé mọ̀ọ́ta lọ́wọ́. Nínú ọ̀rọ̀ yín lójoojúmọ́, ẹ̀ tún ń là wá lójú ẹ̀mí. A tún ti dé lówùúrọ̀ yìí láti gba àwọn èèyàn wa níyànjú. Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ fún ayé kọ̀ọ̀kan, Olúwa, ẹ jẹ́ kó tẹnu wa jáde.
Àmín Kristi.
A gbà á ládùúrà wípé kẹ́ ẹ bomi rin ọ̀rọ̀ yín nínú ayé kọ̀ọ̀kan lówùúrọ̀ yìí. Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Lópin gbogbo, káyọ̀ wa kó kún, kí ògo kó sì jẹ́ tiyín.
Àmín. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, ará nínú Olúwa, kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ lówùúrọ̀ yìí. A ó máa kà láti inú ìwé Ẹ́sítérì orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Àkòrí tó sọ wípé lo ipò rẹ láti mú ayọ̀ bá àwọn ènìyàn.
Nígbà tí Mọ́dékàì mọ gbogbo ohun tí a ṣe, Mọ́dékàì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ ohun eérú bo ara, ó sì jáde lọ sí àárín ìlú náà, ó sì sọkún kíkan àti kíkorò. Ó tilẹ̀ wá síwájú ẹnu ọ̀nà ilé ọba, nítorí tí kò sí ẹnìkan tí ó fi aṣọ ọ̀fọ̀ sí ara tí ó gbọdọ̀ wọ ẹnu ọ̀nà ilé ọba. Àti ní gbogbo ìgbèríko níbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé, ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù, àti àwẹ̀ àti ẹkún àti ìpohùnréré ọ̀pọ̀lọpọ̀ lé ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́bìnrin Ẹ́sítérì àti àwọn ìwẹ̀fà rẹ̀ wá, wọ́n sì sọ fún un. Nígbà náà ni inú ayaba bàjẹ́ gidigidi, ó sì fi aṣọ ránṣẹ́ láti fi wọ Mọ́dékàì àti láti mú aṣọ ọ̀fọ̀ rẹ̀ kúrò lára rẹ̀, ṣùgbọ́n òun kò gbà á. Nígbà náà ni Ẹ́sítérì pe Hátákì, ọ̀kan nínú àwọn ìwẹ̀fà ọba, ẹni tí ó yàn láti dúró níwájú rẹ̀, ó sì rán an sí Mọ́dékàì láti mọ ohun tí ó ṣe àti nítorí kíni. Bẹ́ẹ̀ ni Hátákì jáde tọ̀ Mọ́dékàì lọ sí ìta ìlú níwájú ẹnu ọ̀nà ilé ọba. Mọ́dékàì sì sọ ohun gbogbo tí ó rí tó fún un, àti ti iye owó fàdákà tí Hámánì ti ṣe ìlérí láti san sí ilé ìṣúra ọba nítorí àwọn Júù láti pa wọ́n run. Àti pẹ̀lú ó fi ìwé àṣẹ náà pàápàá tí a pa ní Ṣúṣánì láti pa àwọn Júù run lé e lọ́wọ́, láti fi hàn Ẹ́sítérì àti láti sọ fún un àti láti pàṣẹ fún un kí òun kí ó wọlé tọ̀ ọba lọ láti bẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀ àti láti bẹ̀bẹ̀ níwájú rẹ̀ nítorí àwọn ènìyàn rẹ̀. Hátákì sì wá, ó sì sọ gbogbo ọ̀rọ̀ Mọ́dékàì fún Ẹ́sítérì. Ẹ́sítérì sì tún sọ fún Hátákì, ó sì rán an sí Mọ́dékàì pé gbogbo àwọn ìránṣẹ́ ọba àti àwọn ènìyàn ìgbèríko ọba li ó mọ̀ pé ẹnikẹ́ni ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin tí ó bá tọ̀ ọba wá sínú àgbàlá ti inú tí a kò bá pè é, òfin rẹ̀ kan ni kí a pa á, bí kò ṣe irú ẹni tí ọba náà bá na ọ̀pá aládé wúrà sí, kí òun kí ó lè yè. Ṣùgbọ́n a kò tí ì pè mí láti wọ ilé tọ̀ ọba lọ láti ìwọ̀n 30 ọjọ́ yìí wá. Wọ́n sì sọ ọ̀rọ̀ Ẹ́sítérì fún Mọ́dékàì. Nígbà náà ni Mọ́dékàì sọ kí á dá Ẹ́sítérì lóhùn pé, má ṣe rò nínú ara rẹ pé ìwọ ó là nínú ilé ọba ju gbogbo àwọn Júù lọ, nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá, ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ li a ó parun. Ta ni ó sì mọ̀ bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe di ìjọba? Nígbà náà ni Ẹ́sítérì rán wọn lọ ìfi èsì yìí fún Mọ́dékàì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ibi tá a kà lówùúrọ̀ yìí, ó sọ nípa Hámánì, Mọ́dékàì, Hátákì àti Ẹ́sítérì. Hámánì ó jẹ́ igbákejì ọba, àti gbé agbára wọ̀, àti wọ̀ ọ́ ní àṣẹ láti ṣe ohun tó fẹ́. Torí wípé Mọ́dékàì ṣẹ̀, kò tẹríba fún. Mo rò pé àgbàgbé ìtàn tá à ń bá bọ̀ nínú ìwé Ẹ́sítérì. Ó pinnu láti pa Mọ́dékàì, ṣùgbọ́n kò pinnu láti pa Mọ́dékàì nìkan. Ó pinnu láti pa Mọ́dékàì àti gbogbo Júù nínú ilẹ̀ náà. Ará nínú Olúwa, èyí ò wá pọ̀ jù. Mi ò mọ ipò tíwọ náà wà lónìí. Mi ò mọ bó ṣe ń lo agbára rẹ. Mi ò mọ ibi tí ìbínú tó ń ru nínú rẹ tó fi sọ wípé kàkà kí àwọn yìí Kán dúró àfi kán yá kú torí kí wọ́n lè ṣayé. Ipòkípò tó wù ká wà, ibi tó wù tí Ọlọ́run yàn wá sí, báwo ló ṣe ń lo ipò rẹ? Ǹjẹ́ òun fi ń mú inú àwọn ènìyàn dùn àbí òun fi ń bànú wọn jẹ́?
Ẹ̀rí Hámánì, ìkà, òróró èèyàn, ó pinnu ikú fún ọmọ ọlọ́mọ. Ẹnìkan kọrin kan pé ó ní ta ló ń la, ta ló ń ṣayé tiẹ̀ tó ń ní ayé mi lára, ó dájú o, àdàbí á dá. Ta ló ń jẹun ọmọ tiẹ̀ tó ní mi ò ní jẹ tèmi, ó dájú o, àdàbí á dá.
Jẹun tèmi. Àdàbí àdá.
Hámánì ń pète ikú fún Mọ́dékáì Àti gbogbo Júù, ọmọ wẹ́wẹ́, oyún inú, àṣẹ ẹ̀dí.
àti gbogbo Júù.
Ẹ̀rí pé ìkà tó gbọngbọ́n nìyí.
Torí ipò tó ní wà.
Torí ipò tó wà, kí ló dé? Ẹ̀yìn alo kí ni ipò ló wà? Tẹ́nìkan ò bá kú òun bẹ́ẹ̀ lánàá, ṣé yóò débẹ̀ lónìí ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá wò ó, òun polongo ikú fẹ́nìkan, Ọlọ́run dẹ̀ gbé Ẹ́sítérì dìde láti polongo, láti jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ sí ìyè àti ìgbàlà àwọn Júù. Ará, bí a ṣe ń sọ ọ́ lọ, ta ni ọ́? Aláṣẹ, ọ̀gá pátápátá, ọ̀gá igbákejì, igbákẹta, àbẹ́yẹn igbákẹrin. Ẹlòmíì tó bá bínú tó báyìí, gbogbo tó kójọ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ á bàjẹ́. Ẹ já lópo wà ká fi mú ayọ̀ bá ẹlòmíràn.
Ẹ ṣé ará nínú Olúwa, bó a ṣe ń jáde lówùúrọ̀ yìí, mo fẹ́ kó o pinnu láti fi ẹ̀rín sí ojú àwọn ènìyàn tó bá bá pàdé lónìí. Bó ti wù kó kéré mọ́, jẹ́ kẹ́nìkan kó rẹ́rìn sí ọ.
Ó ṣe kókó, ó sì ṣe pàtàkì.
Jẹ́ kẹ́nìkan kó sọ wípé tí ì bá ṣe wípé ohun tẹ́ ẹ sọ lánàá ló mú mi dòní. Mo rọ̀ wá, ẹ má jẹ́ ká jẹ́ orísun ìbànújẹ́ fún ẹnikẹ́ni o. Ẹ jẹ́ ká jẹ́ orísun ayọ̀ fún gbogbo àwọn tá a bá bá pàdé. Yóò dára fún wa bá a ti ń ṣe.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fún wa ní oore ọ̀fẹ́ láti lo ipò wa láti sin ẹ̀yin Ọlọ́run àti láti sin ènìyàn, ká lè mú inú àwọn ènìyàn dùn ní gbogbo ìgbà lójoojúmọ́ tá a bá ti ń bá wọn pàdé. Ọlọ́run, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa.
Àmín Jésù.
Ẹ fi àánú yín, ẹ fi fún wa láti lè mú ayọ̀ bá àwọn tí ìpòrúru ọkàn tó ti dé bá.
Àmín.
Lórúkọ Jésù, bàbá, ẹ má jẹ́ kí ipò wa, ẹ má jẹ́ kó rúbọ wá lójú.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Mo gbà á ládùúrà fún ọ, gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́kún lónìí, lórúkọ Jésù, k'Ọlọ́run kó sọ di ayọ̀.
Àmín.
Ẹnikẹ́ni tó ń lopò lé ọ lórí tó sì sọ wípé àfi kó o kú fún un, mo gbà á ládùúrà kí Ọlọ́run kó gbé ọ borí rẹ níbẹ̀.
Àmín.
Ìwọ arákùnrin yìí tó ń lo ipò rẹ láì dá, mo béèrè oore ọ̀fẹ́ fún ọ kó o fi lè yí padà, k'Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Àánú Ọlọ́run kó tó fún wa.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.